وعلى آله وأصحابه الأخيار والتابعين لهم بإحسان إلى يوم الدين. Akí Ọlọ́run, atọrọ kẹtọrọ gẹ fún aṣíwájú ọ̀gá Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ náà la kí, bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn sọ̀hábà rẹ̀ àtàwọn tábìn àtàwọn tábìn tábìn. Ìdérí bàbá láti bàbá Sheikh Adam Abdullahi Ilori rahimahullahu ta'ala, bàbá Sheikh Lagbaji, Sheikh Yusuf Al-Abuhaji, bàbá Sheikh Kamaluddin Al-Adabi rahmatullahi alayhim ajma'in, bàbá Sheikh Abdul Fattah Yasin, afáàmì bàbá mi Sheikh Suleiman Abdullahi zada Allahu rahmatan wa gufranan. Ìdérí gbogbo àwọn àfẹ́ni kọ̀ọ̀kan tó ti lọ, gbogbo àwọn tó kù fún wa lókè pẹ̀pẹ̀ láti rí bàbá Mudir al-Markaz Sheikh Habibullahi Adam Abdullahi Lórí zada Allahu afiyatan wa salama. Ìdírí bàbá wa Sheikh Daud Alfanla, bàbá Mudir Sheikh Dr. Muhammad Yasin Suleiman. Ìdírí gbogbo àwọn afẹ́ni kọ̀ọ̀kan wa, gbogbo àwọn táwọn jàǹfààní lọ́dọ̀ wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn tó wà lókè pẹ̀lú Ọlọ́run bá wa fi wọn lọ́kàn balẹ̀. Gbogbo àwọn táwọn pàdé fídíò yìí, ọ̀nà Ọlọ́run kó máa bá gbogbo wa. Gbogbo àwọn tẹ́ ti wọlé, mò ń rí yín. Ọlọ́run ṣàlékún gbígbàdúrà fún ẹ̀dá kan bá wa ṣíà fídíò yìí. Ẹ rí àkíyèsí tí fídíò mi yìí fẹ́ lọ sọ́dọ̀ àwa ọmọ Markaz. Bó tiẹ̀ jẹ́ pé kò síbi àwùjọ kan láyé tẹ̀ ní báwọn tó dọ̀tí, tẹ̀ ní báwọn ẹni rè níbẹ̀. Bẹ́ẹ̀ bá rọ́nà kan tí àwọn èèyàn bá ń rìn lọ́nà líle, lọ́nà jẹ́yàn, lọ́nà ìbàjẹ́, kò sí àwùjọ tẹ̀ ní bá ń bẹ̀. Bọ̀tẹ́ mo fẹ́ ṣe eléyìí sọ́dọ̀ àwọn ọmọ Markaz, torí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam ló jẹ́ wọn ní min husni Islam al-mar'i tarku ma la yani. Ntí ó mọ gbádùn tí Islam rí sì fi dání kọ́ mọ́ sọ̀rọ̀ síbi tí ó bá kàn ọ́. Tàwọn ọmọ Markaz lọ́kàn wá lélẹ́yìí, àbí ká ní tàwọn ọmọ Markaz mo fẹ́ dájú rẹ̀ kọ́ ẹ sì fẹ́ mọ́ wù mí ká gbọ́ra wa yé. Alákọ̀ọ́kọ́, baba Mudirul Markaz Sheikh Habibullahi Adam Abdullahi Ilori, ìyọ́nú Ọlọ́run kó máa bá wọn, àlékún ẹ̀mí gígùn, àlékún àlàáfíà kọ́lọ́n bá wa sí fún wọn. Ntọ́lọ́run sí ni kò ṣẹlẹ̀ sí wọn níjọ́sí tí gbogbo wa náà rí láàárẹ̀, ó jẹ́ ntọ́lágbá púpọ̀. Bàbá rí àánú gbà gan, bàbá rí àánú gbà gan. Àánú tí wọ́n wá rí gbà yẹn látọ̀dọ̀ Ọlọ́run bá ní gbogbo nǹkan ní ọmọ ní sábàbí, sábàbí pé iṣẹ́ tí wọ́n sì kù tí wọ́n ṣe láyé pọ̀. Nàmbà wà kádàrá ni ló dá ẹ̀mí padà. Ẹlẹ́ẹ̀kejì, àwa tá a jó lólùfẹ́ bàbá náà, tá a jọ mọ kéwú, àwọn tí ò kéwú gan tó jó lólùfẹ́, àwọn yẹn gbìyànjú gan bí àdúrà. Akramakumullah ya doctor, Ọlọ́run jẹ́ àríyìn pé àfa mi. Àwọn yẹn gbìyànjú gan bí àdúrà, àwọn yẹn sunkún sọ́dọ̀ Ọlọ́run láwọn abiyamọ, àwọn ẹni rere. Bẹ́ẹ̀ wá ní àwọn èèyàn gbìyànjú gan bí sàrà. Bí èèyàn bá mọ̀ pé àlìkìyámọ̀ ń bẹ, àbí èèyàn ìkẹ́ Ọlọ́run bá ń bẹ àbí òsì, látara tí ó ṣẹlẹ̀ àti báwọn èèyàn ti dúró, ó jáyé wa pé àlìkìyámọ̀ ń bẹ. Bí èèyàn bá da hukmullahi fi afhami nas aw hukmullahi fi afwahi nas, ìdájọ́ tọ́lọ́run bá dá fún èèyàn, bí èèyàn bá ti rí, tọ́lọ́run bá ń gbọ́ ohun táwọn èèyàn bá ń sọ náà lọ́lọ́run ìdájọ́ ń gbà mí. Ọlọ́run ọba dá ẹ̀mí òní padà pẹ̀lú pé n tó kù tí bàbá ó ṣe láyé pọ̀. Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ìkúnlọ́wọ́ àwọn olólùfẹ́ àtàwọn èèyàn níbi ìsunkún, ìtàdọ́rù wọn àti ìtìhálù wọn, ìràwọ̀ra ṣẹ̀sọ́dọ̀ Ọlọ́run, ó dá ẹ̀mí wọn padà. Sáà tí wàá ráǹfààní tọ́lọ́run fi dẹ́mi bàbá padà báyìí. Ntí bàbá ó ṣe láyé pọ̀ tó kù ní markasi wa tiwa lónìí o, ẹni tó ní zájìrù tó lè bá wa wí, tó mọ́ dojú àmì, tó lè tọ́ wa sọ́nà, tó sì lè sọ fún wa pé eré ibú leléyìí, eré ire leléyìí, ẹ gbọ́rọ̀ ẹni bẹ́ẹ̀. Wàláhì, Mudirul Markaz number one. Ó tún kó àwọn àfa mi, àmọ́ Mudirul Markaz number one. Tí ó bá sí bàbá mọ́, gẹ́gẹ́ bí kíní yẹn ti já wá, torí oore ọ̀fẹ́ tí bàbá rí gbà, ó lójú ẹni tó lè rí gbà. Ọlọ́run gbogbo mi tó bá tún kù lára wọn, Ọlọ́run bá ṣàlékún rẹ̀.
Ṣe rí oore ọ̀fẹ́ tí bàbá rí gbà yẹn, àwa ṣẹ̀ṣẹ̀ tí wọ́n ń gbọ́ yé sí ni pé àfi bọ́lá wọn bá ti ṣe iná lọ dáa. Ọlọ́run bá wa ṣàlékún Sheikh Adam, àfi bí bàbá bẹ́ẹ̀ mi wọ́n ti padà iná lọ dáa. Tí mọ́ríkàsì bá fẹ́ rìn náà kéwú, àmọ́ rìn dójú àmì. Tí mọ́ríkàsì bá fẹ́ rìn náà ọ̀làjú mímọ́, àmọ́ rìn dójú àmì. Tí mọ́ríkàsì bá já sí ọ̀nà agbára kan, á tún rìn dójú àmì. Tí mọ́ríkàsì bá já síbi ọ̀rọ̀ owó, kọ́ bá àwọn ilé kéwú mi níbi ká wá owó, kò bá jọ́nà rẹ ni, kò bá jọ́nà dàkejì ni. Tí mọ́ríkàsì bá já sí ọ̀nà yẹn, á rìn kọjá àlà. Gbogbo nǹkan wa máa kọjá àlà, ìmọ̀ lé púpọ̀. Tí n bá táwọn yẹn bá ń gẹ́tì mẹ́sẹ̀gì mi yẹn, ẹ wá wo wá sí tí bàbá wa ń ṣe tẹ̀léra wọn lẹ́nu jọ́ mẹ́ta yìí. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Wazirul Markaz, kò sí tó jẹ́ wọ́n ní àyàwí àti lè sọ òun ni pé ẹni tí ó bá daṣọ sí ni tọrùn ẹ̀ láwò mímọ́ wọn lójú wọn máa bá wa sọ. Gbogbo àwọn olólùfẹ́ tá a dó ti bàbá lọ́nà sàárà ni, lọ́nà àdúrà ni, lọ́nà sukúsọ́dọ̀ Ọlọ́run ni, àlékún oore Ọlọ́run ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Jazakumullahu khairan. Àmọ́ sáà tí wọ́n rí àǹfààní tọ́lọ́ fi dẹ́mi bàbá padà báyìí. Sẹ́rí ìtìsọ̀díyà, mo bá bàbá wa Dr. Musa Alábẹ́rẹ́ àfisọ̀lláhu wàrà, mo bá wọn sọ̀rọ̀ láàárọ̀ yìí nípa ọ̀rọ̀ Markaz. Wọ́n wá ń ṣàlàyé pẹ̀lú kúbúrà tí wọ́n ní àti ẹ̀kọ́ wọn pé sẹ́rí ìtìsọ̀díyà ní number one problem economy wa. Kí ìjọba sọ àwọn ọmọ inú ìlú lẹ̀ wípé bọ́bá ti wù kẹ́ ṣera yín, bọ́bá ti wù kálukú kọ́ mọ wá kádàrá rẹ̀ káàkiri. Tó bí exactly bí adìẹ tí wọ́n dà sínú kùkú tí wọ́n wá ní wọ́n máa sára wọn, kálukú ọmọ wa wá hálùbò ní ó sì rí kádàrá rẹ̀. Àmọ́ ìdí tí wọ́n á fi ṣe fídíò yìí, òun náà wá ní pé ìtùsọ̀díyàn yẹn wá ba àwùjọ wa jẹ́ débi pé kálukú ní àsọjọmọlúàbí mọ́. Ọba àrìnà agbára òkùnkùn tó ní agbára kọjá là sọ́ọ́sà ti mékì ẹ̀ náà, ò mékì ẹ̀ nu. Ọba àrìnà kọjá olè kọ́ hàn ṣe pé àzáàrí kùn bọ̀ wá olè gẹ́gẹ́ lẹ́yìn sọ́ọ́sà ti rí tó fi ohun tó fi olè rẹ̀ ṣe náà ntọ́ kọ́mọ márkàsì lọ́wọ́ yìí nù. Sẹ́rí ìnáyà ìpàtàkì tíṣẹ́ Ádámù gbé márkàsì ń kalẹ̀ pé bil ulumi wà nizami wal amal, tẹ́ ẹ bá fẹ́ jẹ́yàn láyé, ìmọ̀ fi ìmọ̀ sọ̀yàn dèèyàn, ànizọ́mù ètò pé kéèyàn mójútó gbèsè ayé rẹ̀, orúkọ wàláhì àsọmọ́. Ìtọ́ wa bí tá a bá wá ní ká máa wá wo situation bí Nàìjíríà ti rí, Islam à ń sáré kọjá kádàrá o, à ń sáré kọjá kádàrá o. Lẹ́yìn la fi ń bẹ gbogbo àwa àfa àtọ́lọ́ba ní ọ̀nà ti sí fún wa àbá ti rọ́nà. Ẹ dákun tó rọ Ọlọ́run, gbogbo àwọn nǹkan tí a máa fi entice àwọn ọmọ kéwù tòní tí ọ̀nà wọn ò fi ní bàjẹ́. Ṣé Ádámù ogun tá a jogún lára ṣé Ádámù ìmọ̀ ṣé Ádámù fi hara yé. Kò sí olówó kan tí ń bẹ Nàìjíríà yìí lọ́lọ́sẹ̀lú kan tí Ọlọ́run ọba ọ̀sẹ̀ wọn rọ̀ fún ọ̀kan fún ṣé Ádámù. Àmọ́ tí ṣé Ádámù ń pariwo náà ní ìmọ̀, ìmọ̀, ìmọ̀. Tí ṣé Ádámù gbèsè ó lójú àwọn afáàtàn pariwo owó lónìí tó ń rí gbèsè. Àmọ́ ìmọ̀ tí ṣé Ádámù pariwo ni àwọn tó rí ṣé Ádámù lójú báyìí, òun ni wọ́n pàtàkì ni wọ́n wá. Ti sìn iPhone, ilé ńláńlá, ọlá ńláńlá, ipò ńláńlá, àṣeyọrí tí à ń ṣeun là fi hàn. Ẹ̀dá tó rọ lọ ń kó bá àwùjọ wa lónìí. Kọ̀ wá síbi wọ́n ṣàfihàn ẹ̀ sí èèyàn ọmọ kéwù ṣé Ádámù náà ni tó bá ti lo ohun mọ́ríkàsì jáde. Kọ́ wá lẹ́ni tó wá rí bàbá mùdírì mọ́ríkàsì lójú tó sì rí bí wọ́n ti ń kọ́. Ẹ dákun, kí ni àwọn tó èèyàn tó fẹ́ dànù ayé fẹ́ dà táwọn bàbá mùdírì ọ̀dà látara pé wọ́n tẹ̀lé wọ́n imitate ojú ọ̀nà àwọn Sheikh Adam. Ipe ẹ mójútó mọ́ ìmọ̀ bí nǹkan wa. Ǹjẹ́ wọ́n sún bẹ̀rẹ̀ lọ́wọ́ Sheikh Muhammadu Sharawi, owó mélòó ni bàbá Sharawi ní? Níjọ́ tí bàbá Sharawi ṣe fatiwa ní Sùndíyà, tí àwọn kan padà wá sọ fún wọn pé wá ìjọba ìlú ni ọmọ fi fatiwa rẹ fẹ́ fọ́, ká fi ọjọ́ odidi mufti, á fún ọ ní owó tẹnìkun ò lè rí. Bàbá ní ìní dájọ́ nǹkan mi àfi tọ́lọ́ bá wí tá nàbí Muhammad bá wí. Wọ́n yọ wọn kúrò lérí ipò yẹn, ọ̀tọ̀lẹ́tọ́ padà gbé síbẹ̀.
Ìgbà tí bàbá padà sí mọ́sárì, tó padà sí mọ́sárì wọn, ẹ̀yin náà lọ lè wò ó. Ìjọ náà wọ́n wá ń fa wàhálà. Abiyamọ méjì wá bímọ lọ́sípítù, ọmọ wa dàrú ní wọ́ọ̀dù, wọn ò mọ ta ló bí ọkùnrin, wọn ò mọ ta ló bí obìnrin. Wọ́n wá wá gbogbo ìdààmú káàkiri, wọ́n ṣe wàhálà fún ìmọ̀ káàkiri, wọ́n ṣe wàhálà fún ìmọ̀ káàkiri, wọ́n dààmú ipe bó la ṣe fẹ́ mọ ta ló lọ́mọ ọkùnrin, ta ló lọ́mọ obìnrin. Ìgbà wọn padà dọ́rọ̀ Sheikh Mutawali Sha'arawi rahimahullahu ta'ala, òun ló wá sọ fún wa pé ẹjẹ́ padà sínú Al-Qur'an nípa ọyàn funfun ọmọ, ipe tí ẹni tó bá bí obìnrin, rùdọ́ọ̀bù ọmọ ọmú ọmọ rẹ̀, ọmú rẹ̀ tí ọmọ fún mi ẹ ọ̀kan ní ọba wa, ṣùgbọ́n tó yẹ pé èèyàn bá bí tó yẹ pé ọkùnrin bá ní méjì ní ọba wa, wọ́n wá ní wọ́n lọ gbọ́ ọmọ àwọn méjì kan tẹ̀sítì ẹ̀. Gbà wọ́n gbọ́ ọmọ àwọn méjì tán tẹ̀sítì ẹ̀, wọ́n padà mọ̀ látara abẹ pé ẹni tó ní ọkùnrin rẹ̀, ẹni tó ní obìnrin rẹ̀, tó ráwọn méjì wọ́n jọ ń jà sọkùnrin. Owó tí wọ́n fún Sheikh Sharawi lọ́dún náà, ẹni tó gba ipò wọn ní Sòdíyà kò rí iyì tí Sheikh Sharawi gbà lọ́dún náà. Ìmọ̀ náà ní Sheikh Adamu pariwo, àwọn ọ̀nà sí fáwọn Sheikh Adamu náà, ọ̀nà là fún wọn. Ẹ má jà fi ìbàjẹ́ ṣe fáàrí. Ọmọ Markasi ti ń wá kú wà púpọ̀ jù lọ́wọ́ yìí. Ló jẹ́ máa sọ pé bí wọ́n bá ní wọ́n rìnrìn àjò kan tó le, gbogbo àwùjọ tẹ́ bá bá mẹ́ tí Markasi bá pẹ́ débẹ̀, ìgbà tí ọbẹ̀ débẹ̀ sí yóò ba bẹ̀jẹ́, yóò rìn kọjá là. Ẹ jẹ́ pẹ̀lú aṣákìyèsí, ẹ má jà sáré kọjá kádàrà. Kọ́ jẹ́ pé àwọn ọmọ kéékèèké tí kọ́ mọ́ wà ní wúlá sanawi, àyìn wúlá sanawiya, àbí kọ́ wà ní ìdádíyà, mọ́rànlá ìdádíyà, ní mustawa wàdé ní sàlẹ̀sàlẹ̀, kí wọ́n mọ lé iPhone, kí wọ́n mọ ṣe fàárí kí. Bí kálukú bá jẹ́ èèyàn, tí kálukú bá lámìlaka, tí kálukú bá lóko, fàárí wa ni. Ẹ má jà ba bàbá yìí ló kọjá, ẹ má jà ba Sheikh Adam ló kọjá. Ẹ jẹ́ lísìn sí tí bàbá Mudirul Markaz sọ fún wa. Libisile haza yazubu alqalbu min kamadin in kana fil qalbi islamu wa imanu. Kó wá bá pé ọmọ Markaz ní ó dẹgbẹ́ kẹgbẹ́, ọjọ́ yẹn ẹgbẹ́ òkùnkùn, ó ń gbá wàkúwà, ń wá tó le tó le, látara pé òun náà ṣàfẹ́ sentara yóò ṣe rí. Kí lèyẹn fẹ́ dà tẹ́nìkan ò ti dàrí? Ẹ̀yin àfa wa, àlékún oore tọ́lọ́run bá ṣe fún yín, Ọlọ́run níjọ́ bàjẹ́. Mẹ́dẹ́kun ìtàwọn mọ̀mọ́ rí lára wa, uswa hasana liman kana yarju Allaha wal yawmal akhir. Ẹ̀jú wọn rárí kọ́ ṣe dáadáa lára wa. Ẹ dákun tó rọ lọ́hùn. Kí ọmọ Markaz ọmọ wa ti gbọ́ pé ìkankan bẹ́ẹ̀ mi báyìí ni. Ìtọ́ pàtàkì jù tó yẹ kẹ́dọ̀ ọmọ sáré jù, òun náà ni ẹ̀mí gúngún, òun náà ni àlàáfíà. Sáré pàrọ̀ àrísìkí, wàláyé yáàtì ibà tàtà pẹ̀lú gbọ́dọ̀ yóò dé bá kálukú wa. Inna Allaha yarzuqu man yasha'u bighairi hisab. Ẹjẹ́ aráàlú kọ́sẹ̀ tó da yìí lára àwọn àfa wa. Àwọn àná nínú àwọn àfa tí wọ́n yẹ̀yẹ́ mímọ́, tí wọ́n fọwọ́ bíntín mú mímọ́, tí wọ́n rí owó látara pé wọ́n rìnà súfì ni, wọ́n ti di iṣẹ́ ìtọ̀rí kọ́ ni, àbí wọ́n tó ń ṣe fàárí lánàá, àwọn dàmọ́ lónìí. Ṣèbówó tí wọ́n fi ṣe fàárí làwọn kan ti bá wọn tó ti já kálukú wọn lẹ̀. Kí ni yìí tó ṣẹ́kù fún wọn mọ́? Tẹ́ bá rí tí kálukú tó máa ń padà sọ́dọ̀ bàbá Lágége, tí wọ́n lọ lè kúnlẹ̀, tí wọ́n lọ lè jíṣẹ́ pé wọ́n bá pé ìrìn àjò táwọn rìn láyé lọ́nà ìdọ̀tí, lọ́nà àbàjẹ́ táwọn fi wá ga yìí, àwọn mùdírù ga jù àwọn lọ, àwọn tó wá bá wọn lọ́nà ìdọ̀tí kálukú fi ń wá rí. Ẹjẹ́ àná sọ ọkọ lé wa, ẹjẹ́ sọkọ lé wa, ẹjẹ́ sọkọ lé wa, ẹjẹ́ pàtàkì orúkọ. Ẹ má já máa rìnrìn púpọ̀, ẹjẹ́ ṣe sùúrù. Àwọn ọmọ wa pàtàkì mi màmá. Alákọ̀ọ́kọ́ ni pé ní Èkó ń bẹ̀, òun náà ní ààyè headquarter. Èkó wa bọ́ síwájú nílùú Nàìjíríà nínú ọ̀làjú. Ẹ rí i pé tẹ́ bá rí àwọn ọmọ kéwú tí wọ́n ní star tó lámìlaka ní social media yìí náà, ẹ bá pé àwọn ọmọ Markaz pọ̀ ń bẹ látara bí ọ̀làjú ti wá ni. Àtẹnitọ́ wa ti gbọ́ kéwúyé, àtẹnitọ́ ti gbọ́ kéwúyé, kálukú kan rọra wọn rọ̀ tì sínú ẹ̀, kálukú sì máa dákọ Sheikh Adam náà ni. Nígbà tó ọmọ kéwú ọmọ Markaz bá jókòó pé àwa náà la lè wí, àwa náà la lè sọ, àwa náà kò bá rí bẹ́ẹ̀, kò bá má rí bẹ́ẹ̀, ta ló kó sí wa lẹ́nu?
Láì sọ kéwù kan, láì wí nǹkan kan. Ẹ dákun, àwọn wo ní sẹ́bẹ̀ tó ju àwọn ọmọ mọ́ríkàsì lọ? Torí Ànábì Muhammad, tábà wá wò ní TikTok, àwọn ọmọ mọ́ríkàsì gba yìí púpọ̀ ń bẹ, wọ́n pọ̀ ń bẹ, àwọn tó ń ba nǹkan jẹ́ ń bẹ ń bẹ, àwọn tó ń tún nǹkan ṣe ń bẹ ń bẹ. Orúkọ sí Ádámù yìí náà wọ́n máa dákọ. Bẹ́ẹ̀ náà ní Facebook ní náírà kanu bí náírà ilé ìwọ̀n bá kálukú bá ṣe wọ́n á wá bí ó ti jẹ bí ó ti mú lọ́nà kádà àti ẹ̀kọ́ sí tó burú bẹ́ẹ̀. Èwo ni mọ́ríkàsì ń bá káàkiri bí ọmọ wa kú wa máa wá agbára, máa wá agbára kágbára, máa rìnrìn kúrìn, máa rìn tó le tó le. Ṣèbí látara àjẹyìn yìí náà ni má asabaka min musibatin famin nafsik, má asabaka min hasanatin famin Allah. Ayé ẹ̀dàkùn ẹja pera wa padà. Kò síbẹ̀ yẹn tí kò sáré tó, kò síbẹ̀ yẹn tí kò rìn tó tó lè kọjá kádàrá ẹ̀. Àwọn afáàtà ń ṣe wáàsí, ká máa ṣe wáàsí pé kéèyàn máa sùn, kí ló fẹ́ jẹ́nu ayé, kí ló fẹ́ dànù ayé. Ọ̀dà bẹ́ẹ̀ ká máa tara wa jí bẹ́ẹ̀. Àmọ́ ẹ̀dàkùn ẹja máa gba ọ̀nà mímọ̀ fi sọ. Èèyàn lè ga látara mímọ̀, èèyàn lè ga látara ọ̀làjú. Ẹ wo àáfàá yìí, àáfàá tọ́, àáfàá ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìmáàmù Tọ́lẹ́à, gbogbo alájáde sí ìmáàmù Tọ́lẹ́à nígbà tí ń sọ pé ọmọ mọ́ríkàsì, tí ń sọ pé bẹ́ẹ̀ ọba kájú sánáwì lọ yọ jalè. Ṣé òótọ́ ò sí ń bí ọ̀rọ̀? Ìgbà pìrìsẹ́ǹtì àáfàá yẹn ni mistake, torí pé anabi nínú àwọn tó burú jájú fún ni ashabul farik, ọ̀dọ́ tó bísí tí ó ṣe kankan mọ́, tó wà less busy, òun náà ni wọ́n lè entice, wọ́n lè tì nǹkan kí nǹkan bọ́nú ọpọlọ ẹ̀. Láti kékeré sí ní láti mọ̀ ẹni tó bẹ́ẹ̀ lé kéwú tí bá tó wá ń gọ̀kadà, wọ́n ní ìmọ̀ rẹ̀ ọ̀la àlùbáríkà padà síbi tí dé bá. Ẹni tó bá kéwú tó bá yí pé tó wá ń kọ́sẹ́, bóyá ń kọ́sẹ́ táìlà ni àbí ń kọ́sẹ́ àwọn tí ó lẹ táìsì ni, á sọ pé ìmọ̀ rẹ̀ ọ̀la àlùbáríkà padà síbi tí dé bá. Ọ̀làjú yẹn kíní yẹn àti ń pa ti díẹ̀ díẹ̀ díẹ̀. Àwọn èèyàn ti ń kọ́sẹ́ nísìn, àwọn èèyàn ti ń mọṣẹ́ nísìn, àwọn èèyàn sì ti ń dé yẹn bí gbogbo ọ̀nà tí kálukú bá rìn nísìn. Ẹ dákun, ẹ jẹ́ ká gbé kíní sínú wọn làákàyàrá pé kádàrá kálukú yàtọ̀tọ̀. Ẹlòmíín bẹ kò tí ì délé kí wọ́n sì ń gbèsè jálàbí fún pé máa gbà ọ̀rọ̀ mọ́ kádàrá tiẹ̀ látara ẹ̀san àwọn tó bínú. Ìwọ tọ́lọ̀ òjogún rẹ̀ fún tí wọ́n wá rìnrìn kúrìn lérí kú wa, ọ̀bàrà rẹ̀ ló kọjá, ọ̀bàrà rẹ̀ jẹ́ ọ̀ wá ní sàfihàn ara sínú ilé mọ́. Ṣé Ádámù náà ní kálukú ọmọ wa pariwo káàkiri? Ẹ dákun, Kùránì sọ pé bọ́rọ̀ bá dàrú, bí nǹkan bá dàrú mọ́ gbogbo tó ń wá nú ayé lọ́wọ́, wàláhì tó bá padà sọ́dọ̀ Ọlọ́run, wàláhì ó yanjú ẹ̀. Gbogbo àná ní wù ká jẹ́ yẹn, gbogbo àná ní wù ká kọ́lé tó lágbà, gbogbo àná ní wù ká lọ mọ́tò. A máa ń bẹ ẹ̀yin àfa, ẹ dákun, àwọn ọ̀dọ́ àfa, oore tọ́nà wọn bá ṣe fún ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run níjọ́ bàjẹ́. Àmọ́ ẹ jẹ́ kéèyàn máa rí bí púrúfù pé ọmọ báyìí sórí rẹ lára mi ipe sáyidá ti bi gurratika layali wa ntama wa man ntama bisawi sa'adati yas'ad. Kẹsì pé ẹkẹ máa wá lẹ́fẹ̀ẹ́ mọ́ ìbọn ti da fún ìwọ náà rìn máa wá lọ fúnra rẹ, káwọn kálukú ọmọ wa rìn ní àsápajúdé ìwà wa kú wa, kálukú fẹ́ lo iPhone tó lé, kálukú fẹ́ lo mọ́tò tó lé, kálukú arìnrìn tó lé. Kọ síbi tí ẹ̀ ní ti bá àwọn tó dọ̀tí. Àmọ́ àwọn ọmọ márkàzì tí wá ti máa pọ̀ jù, fáàrí wa ti máa pọ̀ jù, ariwo wa ti máa pọ̀ jù. Ọ̀rọ̀ ọ̀tọ̀ lélẹ́yìí, àwọn tí ó júrí ẹ̀rú ìpè báyà bí ẹ̀ ń ta, wàláhì ń takò ẹnìkan, àmọ́ àkà ń bára wa sọ̀rọ̀ papọ̀ kọ́lé wa ni. Ọlọ́run ní jẹ́ kálukú ọlá padà sí ibú. Wọ́n jẹ́ ìbànújẹ́ fún wa, kó a jẹ́ pé wọ́n lọ mọ ọmọ ẹ anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó ní tó bá dìgbẹ̀yìn ayé, ayé ó bàjẹ́. Túrò àwọn oníṣì fi bàjẹ́ jù látara àwọn àáfàá ni. Kò dáa kó a jẹ́ pé àwa ni irú nǹkan báwọn wà sẹ́mọ́ la. Wàláyé ó ti pẹ́ táwọn ọmọ márkàsì ti máa ṣe ká má ti já sọ́nà ìrìn àjò kan ni àárín kọjá là á ba bẹ̀ jẹ́ á. Subhanallah. Ìtẹnumọ́ o, kò síbi àyè ibi tí ó dọ̀tí o, àmọ́ mo ń sọ tibi tí inú ilé tí mo wà pé sọ ibùdárí adìrà máa fi hà. Ìtọ́ba kàn wá ká kàn wá, ẹja pera sákèsí. Fáàrí nìkan ló kù. Bàbá Sheikh Daoud Alfanla zada Allahu afiyatan, Níjọ́ kan wọ́n bá wa sọ̀rọ̀ tí mo lọ lè kí wọn, wọ́n wá ń sọ̀rọ̀ pa pé ìjéèyàn, igi ìjéèyàn ẹ ọ̀kan náà ní tó ga sókè, kò wá sọ̀nà tí kálukú ò lè fi gbàgún. Àwọn mi lè fi ọ̀nà ògùn gbà tó fi gùn, àwọn mi fi ọ̀nà òkùnkùn ẹgbẹ́ ayé wọ́n lè fi gùn, ẹlòmíì lè fi ọ̀nà tẹ̀sùbà, ọ̀nà ọkọ̀ Ọlọ́run, ọ̀nà Quran kó fi gùn, ẹlòmíì lè fi ọ̀nà kakọ́mọ kó fi gùn, ẹlòmíì lè fi ọ̀nà ká lẹ́kọ̀ọ́ ìmọ̀wé ìmọ̀ké kó fi gùn, tí wọ́n gún òsì jọ máa jẹ́yàn. Àmọ́ bí kálukú bá débẹ̀ tán, wọ́n wá ku ẹni tó dúpẹ́ fọlọ́run tí wọ́n fẹ́ kọ́ mọ̀ wọn náà ó rìn bóun ti rìn yìí. Ẹ dàgbẹ́, má jà fi àìmọ̀ kan ṣe fáàrí mọ́, ẹ̀yin má jà fi ìwà bàjẹ́ ṣe fáàrí mọ́, ẹ má jù wọn bá wa ní ìwà bàjẹ́ pé wọ́n ní àwọn ọmọ mọ́ríkàsì ni wọ́n á rìnrìn kùnrin, mọ́ríkàsì ni wọ́n ń jọ yẹn gbẹ́kẹ́gbẹ́, mọ́ríkàsì ni wọ́n ń wá kúwàkúwà, mọ́ríkàsì ni wọ́n ń rìn tó le tó le. Ẹ dákun, gbogbo ibi tí ń bẹ lẹ́mìí àwa yìí náà nù, wà á nà káàánú jẹ́yàn, wà á nà káàánú déyàn, wà á nà káàánú níláárí, wà á nà kára yọ mọ àwa náà mọ dáadáa, wà á káàánú olókìkí ká máa bọ̀ kílẹ̀ ọmọ ọ̀rọ̀ nínú tí ilẹ̀ máa fi rọ́, ilé ńláńlá bẹ́ńbẹ́, mọ́tò ńláńlá bẹ́ńbẹ́, owó téèyàn bá ní bẹ́ńbẹ́ yín wú kálukú wa náà bẹ́ẹ̀. Àmọ́ ẹ̀dá kan, ẹja máa sọ orúkọ ẹ̀sìn, ẹja máa mọ bí a ń lọ. Khairun nasi man tala umruhu wa hasuna khuluquhu. Anabi lójó yé wa, ó lẹ́yìn tó gbáyé rẹ̀ jù láyé, òun náà lẹ́yìn tẹ́mi rẹ̀ gùn, tíwà rẹ̀ tún wá da táyẹn sórí rẹ̀ lára rẹ̀. Ẹjá wọ gbogbo ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ àfa yìí náà là ń bẹ ní bí ojú ọ̀nà pé a bímọ, a bímọ, a bímọ. Ẹ sì má jà tanra wa, níta ń jẹ sára náà ni ó di àtọ̀ o, níta ń jẹ sára náà ni ó di àtọ̀. Ẹni tí bá ń fọtí lo sẹ́gbó gbà ó náà ni ó di àtọ̀. Ẹni tí bá ń fi ahọ́n rẹ̀ pé gbólóhùn tó le tó le, tí ń fi ahọ́n rẹ̀ là tó le tó le, ó náà ni ó di àtọ̀, ó náà ni ó di àtọ̀. Àwọn ní Nàìjíríà ń bàjẹ́ bí tí ń bàjẹ́ yìí, ìgbà wa ni jẹnẹrẹsà àwọn ọmọ tiwa tí wọ́n bá bà tí ń jẹ́ àjíyàlò kọ̀ọ̀dìmọ̀. Ń wo gbogbo ànàká lóko, ń wo gbogbo ànàká yóò pẹ́ tiwa. Amẹ́dẹ́kùtòrọ̀ lọ́hùn, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú gbogbo ànàká kọ́ padà débi tí ń lọ. Ẹ dákun, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ló jẹ́ wọn sọ pé ẹ̀yin náà wá wo ohun tí baba ńlá gùn lélẹ́rí tí wọ́n ń ṣàlàyé fún wa lélẹ́rí. Àwọn Yorùbá máa ń pọ̀wé, wọ́n máa ní ẹnu àgbà lóbi tí gbó. Sàtí wọ́n rí àǹfààní ṣiṣẹ́kù wọn láyé báyìí nísìn, kò sí tójú wọn máa pariwo bẹ́ẹ̀. Àwọn ọmọ kéwù mi náà rìnà dọ̀tí, but wọ́n ń gbé pamọ́, wọn ò fi hàn, wọn ò ṣe kínní. Inna Allaha la yuhibbul jahra bisu'i minal qawl tó sọ fún anáà Al-Qur'ani, ọwọ́ pọ̀ fún àwọn ọmọ Markaz. Kásá máa fi ìtí mo ní sẹ́fàrí ìtọ́ jọgẹ́rẹ́ taari ni owó taari rè kúwà taari rè àwa ní da fún àwọn ògo àwa kíní kan. Inna Allaha la yuhibbul jahra bisu'i minal qawl. Ọlọ́run faramọ́ gbogbo orú nǹkan báyìí. Ẹ dákun, bọ́lá ti ṣe wàhálà de ọmọ ìdádíyà, ọmọ sànàwíyà, bọ́lá ti ṣe wàhálà dénú ayé tí wọ́n sọ pé kádàrá ayé yìí fẹ́ le púpọ̀, tí ọmọ wa fi wá kúwà kúwà, tí ọmọ fi wá wà kúwà, tí ọmọ fi wá tó le. Bẹ́ẹ̀ àwọn ọmọ mi aṣọ lékè ọ̀yà máa lọ́rùn ni. Bẹ́ẹ̀ àwọn ọmọ mi wọn ti sanwó lékéwú. Bẹ́ẹ̀ àwọn ọmọ mi wọn ti sanwó tíra. Bẹ́ẹ̀ àwọn ọmọ mi wọn ti ṣe kíni, wọ́n sì máa lo fóònù tó le tó le. Ń wù kálukú wa káànà la ọmọ kéwú, ń wù wa ká jẹ́yàn, ń wù gbogbo wa náà kájọ jẹ́yàn. Èmi náà kọjá lẹ́fù yín, ń wù gbogbo akájọ jẹ́yàn ká láwọn ọmọ pẹ́pẹ́ àwọn ọmọ wa lọ́ọ́ da fún báyìí. Ọmọ ẹ̀dá tó rọ lọ́hùn. Bí àwọn àfọ̀bá já síbi ọ̀nà yahoo, ipe ẹja máa tó tẹ̀ ẹ́, ẹja máa ṣe ẹ tó bá pọ̀ mọ́rọ́ kásì tó ń rìn, ó tún kọjá là ń bẹ́ẹ̀ tí kò ní wọ́n mọ̀ yẹta adda hududallahi faqad zalama nafsa. Àgàgà kéèyàn ṣe àmọ́ wá fi nǹkan òun ṣe fáàrí téèyàn ò ní lè sọ bí tètè rí kọ́ máa wá fi ṣe fáàrí ọ̀pọ̀ àwọn ọmọ kéwù yìí. Ẹ dàtọ̀rọ̀ lọ́hùn, ẹ má jà báyìí jẹ báwa náà ti wà yìí, ó ti ń wọ 40 years lọ táwa náà ti ń bẹ lábẹ́ pé à ń kéwù dísìn wa ana hatta al-ana talibun. Kọ́mọ jáde sánáwí kọ́ wa ti rí pé gbogbo ẹni iṣẹ́ à ń kọ́ṣẹ́ ni, à ń lọ léèwé ni, ìmọ̀kéwù wọn lálùbáríkà nù. Ṣé àrí pé yóò wá wa kú wá ibi à ń sọ̀rọ̀ lọ́nu, yóò wá wa kú wá. Ẹnìkan bẹ, Alájì kan bẹ, mo fọkọ̀ bù wọ́n láṣìírí, ẹnjìníà ní mọ́ríkàsì wọn ti jáde. Tó bá lè yẹn déèyàn, tó bá lè yẹn déèyàn nínú ayé, Alájì yìí déèyàn, mọ́ríkàsì ni, mọ́ríkàsì ni. Ẹ wá wo bí ọ̀nà tó gbà tó fi lọ lè déèyàn.
Ó parí kéwú, ó rí as a knowledge tó wọn máa fi ríbi sàdúà, tó wọn máa fi ríbi bẹ́ lọ́hùn, tó wọn fi mọ kéwú pé ẹja sẹ́ lọ́hùn, ẹja tọ́ àwọn ọmọ wa. Ọ wá wọ́ ọ̀nà bòmí. Bí Ọlọ́run bá ti ṣe irú yọ̀ǹda bẹ́ẹ̀ fún àwa yìí náà pé ká ṣe kinní báyìí, a máa kó wà agbára yìí. Ẹ dákun tó lọ ẹ má wọ́n àwọn àmọ́ àṣà fi jẹ́ sí Markaz náà ni. Àwọn àmọ́ la fẹ́ fi kó ìbá mudiru Markaz, a sì la fẹ́ fi kó ìbá Sheikh Adam. Mudiru wa sọ pé inú Sheikh Adam ò dùn sí ìrìn àjò bẹ́ẹ̀, inú àwọn gan náà dùn sí ìrìn àjò bẹ́ẹ̀. Ẹsẹ̀ ìta fẹ́ paasi nu ntọ́kẹ́ mi nù tẹ́mi lè sọnù ẹ ọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀ mọ́ni àná amamakum ta lè mi níwájú gbogbo ẹ̀ mọ́tà wọ́n á dàdí àyìn náà, ta lè mi, ta lè mi wájú ẹ̀ tẹ̀ wọ́n sànà wíyà náà. Àmẹ́dẹ́kun pẹ̀lẹ́pẹ̀lẹ́, wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, ẹ̀dá ó padà débi tó ń lọ. Bẹ̀dá ó bá ti kánjú, bùkátà ẹ̀dá ò sì bíyà. Àwọn tó ní ẹ kánjú, ibo wọn dé lónìí náà? Àjọ ń pariwo ẹkọ́nọ́mì yìí náà ni. Àwọn tó ní ẹwẹ́ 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 ẹsẹ̀ yìí ẹsẹ̀ yìí náà, ah, àwọn mi mọ́ríkàsì bàjẹ́ fa, wàláì mọ́ríkàsì bàjẹ́ fa, wàláì mọ́ríkàsì bàjẹ́ fa. Àwọn mìíràn tó ní agbájú bá ń lọ, wàláì wọn ò ní pariwo. Mọ́ríkàsì náà ni wọ́n máa fi gbogbo nǹkan ṣe báàrí kọ́mọ̀tì mẹ́yọ̀ kánú mẹ́wàá ni. Mọ́ríkàsì náà ni wọ́n máa gbé lọ́nà bàjẹ́ tó yẹ pé inú rẹ̀ náà máa bàjẹ́ tó bá fi hàn lẹ́yìn wọ̀ọ̀la. Ẹ má sùn lẹ́ka lára rẹ, bá ọ bẹ sùn ò ní sùn, bá ọ bẹ sekínì ò ní sekínì. Níbo làwọn ènìyàn náà dé lónìí? Sójú wọn kọ́lé lọ, wọn ra mọ́tò lọ, wọn lọ àjì lọ. Àwọn míì ò tún wá ti rí iṣẹ́ lónìí. Ó kọ́ ló sì bàjẹ́ yìí. Ló jẹ́ máa sọ pé ẹni tó lè bá wa sọ̀rọ̀, tó lè ta wá jí, tó lè pè wá sákèsí, wàláhì babalágége náà ni. Ẹ sọnù àwọn àtàmọ́ láwọn àfa gbàngàn lónìí, lọ́pọ̀ wọn tó lè bá wa sọ̀rọ̀ táwa lísìn kọ́lọ̀ báwọn náà ju bí wọ́n ju wọ́n wà ń lọ. Àwọn náà wọ́n kọ́kọ́ fọwọ́ yẹ̀yẹ́ mímọ́ Sheikh Adamu. Ìmọ̀ kéwú, ìmọ̀ ní Sheikh Adamu fi pariwo. Àwọn àfa sì dèyàn di mímọ́, Sheikh Adamu náà sì dèyàn di mímọ́. Kọ́lọ̀ ń jẹ́ gbogbo àyè náà dèyàn di mímọ́ tí ó wu àwọn ọmọ wa náà pé ìmọ̀ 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 gbogbo tá a bá wá gbà lọ́nà ibi mímọ̀, kọ́lọ̀ wọn fa àlùbáríkà sí fẹ́ni kọ̀ọ̀kan wa. Àyè bẹ́ẹ̀ kọ́ ni nínú bí Sheikh Adamu tí wọ́n pariwo nínú ẹjọ́ kọ́kọ́ yẹ̀yẹ́ mímọ́, ọmọ kéwú Sheikh Adamu bẹ́ẹ̀, àwọn ọmọ kéwú Sheikh Adamu bẹ́ẹ̀. Ṣé wọ́n jogun oore, wọ́n mú nǹkan ṣé bí Adamu wọn wà ní rántí ilé wọn mọ́, wọn ò ní rántí ìtú wọn ṣe mọ́. Ṣé Adamu náà kálukọ́ ọmọ ṣàfitì sí nínú pé yẹn kọ́kọ́ ṣe takfif hifatul el hifatu kìmọ̀tẹ̀ kéèyàn kéré rẹ̀, ọmọ mọ́ríkàsì bẹ́ẹ̀ láwọn tó fojú rí Sheikh Adam báyìí. Tó bá jẹ pé nbí ọ̀rọ̀ á jẹ á mu á jẹ yẹn nínú ayé, ẹkọ́nọ́mì wọn wá bàjẹ́, ọ wá bàjẹ́ débi pé wọ́n ní kálukú ọmọ wá káàkiri. Ìwọ náà wá lè fi gbogbo eríṣi tó bá ní kọ́ ọmọ fi wá káàkiri. Amẹ́dàkùtòrọ̀ lọ́hùn, ẹja farabalẹ̀, ẹ dákun, ẹja farabalẹ̀, ẹ dákun, ẹja farabalẹ̀, ẹja farabalẹ̀. Mọ́ríkàsì a máa fi gbogbo tiwa àṣejù àṣejù àmì tí ń rìn náà, àmì kò wù wá náà pẹ̀lú wọn o, a sì fi hàn pẹ̀lú ọlọ́láwọn ní mi tó rìn náà rìn àjò ayé nípa owó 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 owó. Àwọn kan kọ́ já sí náà, àwọn lè kéwù mi wọ́n kọ́ já sí. Ńgbà mọ́ríkàsì já sí, mọ́ríkàsì rìn kọjá là, gbogbo nǹkan wa ní kọjá là. Bá wa kéwù àwa kọjá là, bá wa mímọ́ àwa kọjá, bá wa owó àwa kọjá, bá wa kúwò àwa kọjá là. Àtùmọ̀ wa ṣe fáàrí gbogbo tó da àti tí ò da, àmọ́ fi ṣe fáàrí káàkiri. Kọ́mọ mọ́ríkàsì tí ọmọ kéwù social media lánìí ń bàjẹ́ lọ pé àwọn mọ́ríkàsì ẹni tí ó ti gbọ́ kéwù yẹ kó sì mọ kọ́ọ̀mù náà mọ bọ́ social media kọ́ máa wí ṣèbí wọn náà wá jẹyàn ni Ọlọ́run fa àlùbáríkà sí. Àmọ́ ń pa ìrìn àjò kiri àjò ẹgbẹ́kẹ́gbẹ́ ìrìn líle. Ọlọ́ ẹ dákun, ẹja ṣe sùúrù lérí ẹ, ẹ dákun, ẹja ṣe sùúrù lérí ẹ, ẹ dákun, ẹja ṣe sùúrù lérí ẹ. Ẹja pera sákìyèsí, ẹja pera sákìyèsí. Èmi náà já mọ́ nǹkan kan o, àmọ́ mò ń pera sákìyèsí pé ẹja lísìn sáwọn àgbàlagbà yìí. Wàláhì ipe yẹn ọ̀dà téèyàn máa dà láyé nínú jẹ́yàn láyé. Àwọn mùdírù mọ́ríkàsì dà, àwọn bàbá alágége dà, Sheikh mọ́ríkàsì dà, wọ́n wá tó fún wa ní márùn. Kọ́ yẹ pé ọmọ mọ́ríkàsì wá ṣe fáàrí mọ̀mọ́ láyé jọ̀hún. Àwọn bàbá tiwa nígbà wọn fi kéwú, wọ́n máa ń ṣe jíde first class, first class nàkíbù ni láyè sìn. Wàláyé ẹ̀ mọ̀ ara láìmọ̀ kan tí ọmọ kéwú tó ti mọ fóònù tẹ onígbà ìjùnú kíláàsì nísìn. Àwọn nǹkan fẹ́rẹ̀ tí ò wúlò làá fi sọ di fáàrí ní lọ́dọ̀ wa nísìn. Ọmọ kéwú tó bá ti ní ohùn kọ́lá kọ́ máa mọ kéwú, àwọn afọ òní wọn ò ní nà mọ́, ó ti dọ̀rẹ́ àwọn afáànù. Àbẹ́yìí tó bá tún wá mọ fóònù tẹ́, ó ti dọ̀rẹ́ àwọn afáànù. Àbẹ́yìí tó bá tún wá lọ iPhone, ó ti dọ̀rẹ́ àwọn afáànù.
Inú ọmọ wa bá àwọn tí ó gbọ́ kéwù gan yé pé àwọn ọ̀kan dára jùúdù àwọn ló jẹ́ máa sọ pé ẹ wá wo nílùú Ìlọrin tá a wá wà yìí, tẹ bá wọ ọkọ̀ àwọn àfa ń bẹ, kò sówó púpọ̀. Kí ni tó fà á? Òun ni pé àpàtàkì mímọ̀ òun ni ẹni tí yẹn bá sì sùn tì lèyàn jarun pátù. Ọmọ márkàsì, ọ̀pọ̀ ọmọ márkàsì nílọrin tá a wà yìí, tí wọ́n bá ti parí sánáwì, wọ́n tún máa ń mẹ̀mí pé àwọn tún lọ lè ṣe kùlíyà, àwọn tún mẹ́rin pé àwọn lọ lè ṣe diploma, àwọn mẹ́rin pé àwọn tún lọ lè ṣe jamia. Ó ti wá pọ̀ nílọrin lọ́wọ́ yìí nínú àwọn tó ń ka kéwú bẹ́ẹ̀. Yìí máa lọ sójú ọ̀nà kéwú ń jẹ́ kí wọ́n máa rí àwọn nǹkan míì tó mọ̀ pé ọ̀nà rẹ̀ lèyí, ẹja rìn ọ̀nà burú lélẹ́yìn nígbà wọn kéwú dojú àmì sáré. Ọ̀pọ̀ àwa tá a wà lẹ́kọ̀ọ́, wàláhì fàárí ni. Kọ́mọ ti ju sánà lọ, kọ́mọ ti ju ìdájọ́, kọ́nà ti máa ní program, kọ́nà ti máa lóde tí ó ti lọ lè ṣe MC ni, àbí tí ó ti máa lóde tí ó ti lọ lè máa ka Kùránì, máa lóhùn káàkiri lẹ̀. Ibi àwọn àǹfààní tí wọ́n ń pàdé níbi ọ̀rọ̀ ni ayé yìí yọ̀ọ̀kan wá sọ ilé kéwìdíje máa lọ lè ṣẹ̀ṣàmù nìkan, ọ̀rọ̀ gbèsè ayé ni ọmọ bá káàkiri. Lọ́mọ ìdádí ọmọ GS2 kọ́ máa wà lẹ́kẹ́ kó ti máa lọ program kó ti àwọn ọmọ kẹ̀kẹ́ wọ́n wá ní àwọn àgbẹ̀kọ̀ program lẹ́yìn sí ẹ máa gbọ́ birthday, wọ́n wá gbé birthday fúnra wọn, wọ́n máa wá àwọn ọmọ kẹ́kẹ́ wọ́n máa pera wọn ní àwọn wáàsí táwọn àná ń ṣe tó ẹ̀pọ́n máa fi practice nínú mọ́ṣáláṣí. Àwọn ti sọ di àáfà àti kálukọ́ wọṣọṣẹ́ tó wọṣẹ́ sí. Oore náà ní tẹ́ bá ń fi báyìí ṣe bá rí pé yín náà ní kádàrá yín náà ṣe ń lò. Àmọ́ èwo tó ní ìwákúwakúwà, èwo lágbára òkùnkùn, èwo tó ní ìrìn àjò líle? Ẹ dákun, ọmọ tó ṣe yahoo àbọ̀ ọmọ tó rìnrìn àjò kan tó le tó wá rówó kan bì kan, ṣé yóò stop rẹ̀ mọ́? Kò sí, kò lè stop rẹ̀ mọ́. Ẹ wo ọ̀làjú tó dé wá láti abroad. Àwọn ọmọ abroad wọ́n ní àwọn ọ̀nà tí wọ́n fi ń ṣe ọ̀nà ìdẹ̀kùn gbèsè ayé fún àwọn ọmọ wọn àbí fún ara wọn àbí nípa làákàyè. Wọ́n gbé wọ ọ̀dọ́ wa yìí nípa ọ̀rọ̀ pa tap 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 àbí bẹ́ẹ̀ kọ́ ni? Kí ló burú ń bẹ́ẹ̀? Tó bá mọ̀ pé kò lè affect làákàyè rẹ, kò lè affect mustakbalu rẹ, ìwọ náà fẹ́ ra ọmọ wọ́nà kan tó wọ́n máa fi wọlé díẹ̀ díẹ̀ káṣíìrì tiẹ̀ náà máa bùkọ́ máa tọrọ jẹ, kò sí tó burú ń bẹ́ẹ̀. Àmọ́ èwo tó ní ìrìn àjò líle? Èwo tó ní ìrìn àjò líle? Kọ́mọ wá dúró lórí pé láti age of 18 years kọ́mọ sí kankan máa ń gbá ya rẹ̀ tó ju ọ̀rọ̀ báwo láti rówó lọ by all means. Mo lọ ilé àfáà kan, wọ́n parí ilé kan jò ní wọn ètí kó lọbẹ̀, mo kàn á lọ lè kí wọn, ìrìnàjò wa lọbẹ̀. Ilé yìí bù háyà, ilé yìí ní agba púpọ̀, ilé yìí tóbi púpọ̀. Tó bá ní sínétọ̀ kan lọ́kọ àbí wọ́n bá ní pírẹ́sidẹ̀ntì kan lọ́kọ, ah, wàláhì ó láṣeyọrí. Ah, kò sẹ́ni tó débẹ̀ tí laka ìròyìn sọnù. Ẹ Allahu Akbar, lójú ọ̀nà kéwì náà lẹ́sìn rìn. Mo wá pera ń padà pẹ̀lú ẹ̀kọ́ ńgbà mo délé pé ṣé bákan náà lèmi àti ẹ̀, èèyàn tó ti jáde lé kéwú ní àti etí látọ̀dọ̀ Sheikh Adam, ó tún wá lọlẹ̀ Lárúbáwá ọ̀pẹ̀ ń bẹ́ẹ̀, ó tún wá wálé, ó tún wá lọ 70 years. Tó bá wá kọ́rù léwu ní lónìí, sọ yẹ kémi ọmọ ìbànújẹ́ pé Ọlọ́run bọ́ lójú rẹ wá, níbo ni ẹ̀jẹ̀ mi sí wọn. Àwọn ọmọ kéwù sí àwo àwọn tó ń ṣe fáàrí tó ń rí dáadáa ṣe pé àwọn náà ti fìgbà kan jìyà rí. Táwọn tó bá ń sọ fún ọ lónìí pé àwọn ọ̀jẹ̀yà, irọ́ ni, wọ́n ti jìyà rí. Máa ń wò pé bàbá tó dà yìí wọ́n dà á, wọ́n náà máa sáré tiẹ̀ náà ni pé ńgbà tó fi wà lẹ́vù tó wà lẹ́vù rẹ̀ yìí náà, àwọn náà jù báyìí náà lọ, wọ́n ń wòran ni. Àmọ́ ń wà wá ti ṣe ká máa jòkó ti àwọn àgbàlagbà, àwọn tó ti dáa fún lónìí, káà náà sáré rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni Kùránì sọ fún wa pé díẹ̀ dẹ̀ díẹ̀ náà ni. Man kana yuridu al-ajila ajjalna lahu fiha ma nasha'u liman nurid. Ẹ tó bá lóun fẹ́ kánjú, ẹ gba àwọn ọmọ olórin kan, ọba lọ bẹ wọn bí ọ, bọba lọ bẹ wọn bí ọ. Ìtumọ̀ ní Kùránì náà sọ fún wa pé man kana yuridu al-ajila, ìtọ́ yẹ kọ́ làwọn ọmọ sẹ̀ máa ṣe fún ní age of 40, 50, ìwọ̀n arìnrìn àjò tó lé kọ́ sàtẹ̀ máa rí ní 80 years, 90, 20, lọ́mọ tó yẹ kọ́ wà ní ẹ̀kọ́. Ajjalna lahu fiha ma nasha.
Ẹ tó bá wù, ẹ tó bá wọn bá tó bá wù tó wà nù kádàrá á sáré súnmọ́. Summa ja'alna lahu jahannama. Yóò wá gbádùn àárọ̀ ni kò ní gbádùn tọ̀sán àbí kọ́ mọ́ gbádùn tàlẹ́, yóò tún wá wọnà jahannama. Yaslaha mazmuman madhura. Ẹ dákun, ẹ já ṣe sùúrù, ẹ má jà gbọ́n ju Ọlọ́run lọ. Mo fẹ́ kárí ẹ̀kọ́ mú bí kí ló dé tá a tètè rìn tí màálù fi tètè rìn, táwọn ewúrẹ́ tètè fi rìn. Ìtumọ̀ rẹ̀ ń pé ìtètè rìn wọn, ìtètè kú ayé wọn ni. Àìtètè rìn tiwa ni ìtumọ̀ pé gúngùn lẹ́mìí tiwa ni. Kùránì sọ pé awalam nu'ammirkum, sáàbùn ilẹ̀ mi gògò tó ni láti fi lè rántí ẹni tí ó bá rántí. Èyí ò náà fi kí bàbá Mudiru Markaz kí àwọn alùsùn náà lè gbọ́ ẹnu àgbà lóbi tí gbọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá sọ tí òun ti ní èjì rẹ̀ àbí tí wọ́n ti lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ àbí táwọn náà dọ̀tí bẹ́ẹ̀ kò sí tó fẹ́ sọ. Aráyé kan mọ́ fojú jàgídíjàgan wọ́n ni. Dáwà tí Mudiru wa ń pàṣẹ lọ́wọ́ yìí nípa Sufi àti àwọn tó dábẹ́ àti tí ò dábẹ́ tálẹ́nu rẹ̀ gbànú ẹ̀yìn tẹ̀pẹ̀rẹ̀ ayé lálùsùn náà tẹ̀ fẹ́ máa fà yín Mudiru Markaz láà fà yín mọ́. Ǹjẹ́ ẹ̀rí social media kọ́ mí yóò jẹ́ nìkan nu yín ni kí wọ́n má ba ayé rẹ̀ jẹ́ social media. Túmọ̀ pé ẹ̀ ń tẹ̀ tó ẹ̀ mọ̀ pera yín, ẹ̀ ń pera yín súná. Dáwà tí Mudiru bá jẹ́ tàṣírù tí ó pa dáwà wọn, tàṣírù tí ó ní nínú gbèsè ayé ọ̀pọ̀ àwọn èèyàn pọ̀ ju níta yẹn ń sọ yìí lọ. Lẹ́yìn kẹfẹ́ kọ́ sí bí ẹ fẹ́ kọ́ sí. Ọ̀yà lérí ọ̀rọ̀ rìn àjò yìí kí lè àmọ̀ pé yóò ná pé ẹ ọmọ kéwú, ẹ má rìnrìn kúrìn, ẹ má rìnrìn tó lé kọ́dí bàdàtìlì bàgdọ́ omi ní àfúwá yìí. Ìwọ ọ̀bàjẹ́ tí ń jáde lẹ́nu yìí, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ ohùn, ọ̀rọ̀ fàárí, ọ̀rọ̀ rìn àjò, ọ̀rọ̀ fọ́ọ̀nù. Ẹ wo àwọn ọmọbìnrin tó ń rìn sójú ọ̀nà òní, kálukú ọmọ sàbámọ̀ ọmọ tọrọ bára lónìí. Àwọn tí ayé wọn bàjẹ́ lọ́mọge ń bí ọ̀pọ̀lọpọ̀ ojú owó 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 wọn mọ jìyà ńlẹ ọkọ lónìí. Ẹjọ́ bá jìyà láàárọ̀ yóò jẹ́ lọ́sàn-án àbí kó jẹ́ lálẹ́. Ẹ dákun, bá wa ṣíẹ fídíò yìí. Ẹ̀yin sẹ́rí ọ̀rọ̀ tí bàbá ń sọ àti sáré tẹ́mi náà ń ṣe kò túmọ̀ pé àwọn àwùjọ mi ò bàjẹ́. Àmọ́ bí Sheikh Adam ti gbé àtogún tá a jẹ, bàbá fi ń parí ọ̀rọ̀ nù wá sí yàrá pé fàmà bá dàlàhù ìtí mo gbé kalẹ̀ yín tó bá yìí chẹ́ǹjì ẹ̀ fa innama ismuhu ẹ̀sẹ̀ rẹ̀ ala allazina yubaddilunahu, ẹ̀sẹ̀ rẹ̀ ọrùn rẹ̀ lọ́wọ́ o. Àmọ́ àwọn tó pẹ̀lú aláàlùsùn náà àbá àwọn tó ṣe kínní wọn ò lẹ́kọ̀ọ́ rẹ̀, wọ́n máa gbé iṣẹ́ Adam tí Kùránì sọ fún wa pé wala taziru waziratun wizra ukhra, ẹ̀ṣẹ̀ nìkan wọn lè fi bí ẹlòmíì. Káráfà kan kó rìnrìn àjò ayé débi pé báyà ń lo orun abí obìn àbó rìnrìn àjò ayé òrùn ń lo páàtì kan náà obìn, wọ́n sọ pé ṣé Ádámù náà ní sẹ́ni pé ayé ọmọ tó sọ̀hún ti bàjẹ́. Ṣé Ádámù sọ pé wàsíyà mi ètí mo gbé kalẹ̀ ogún mi náà ní ìmọ̀ ìzà Abu fil ardi kal ashibali wamdu la tubalu alimu nasa uluma laysa yadiri ajrijali. Tí iṣẹ́ tí bàbá gbé fún wa nu kẹsì pé wọ́n ní ẹ̀rọ lè fowó ṣe fáàrí bí ẹ bá lọ. Alimu nasa uluma kéwu ni bàbá ń sọ. Wọ́n á fẹ̀mí sí pé mi kéwu látara ẹ̀ ń ṣe wàlímọ̀ à ń tẹ̀lé ṣàádà àdúrà tí mo ṣe nú aṣọ búlù tẹ̀ wọ̀ yìí àlùbáríkà yóò gbóre wá fún yín lẹ́yìn sàyẹ̀dìrí rẹ̀ àrìjà. Àwọn tó fọwọ́ yẹ̀yẹ́ mímọ́ nínú ọmọ kéwu sí Ádámù lánàá tó ń pariwo owó kí ni wọ́n dà lónìí? Ṣe bá rọ àwọn náà àmì ètí kú náà. Ọ̀rọ̀ kí ni wọ́n wá fẹ́ bá wa sọ mọ́? Ọ̀rọ̀ wọn náà fẹ́ tà mọ́ lẹ́nu wọn? Wọ́n ń bẹ láyé, wọ́n kọ́lé. Àwọn tí wọ́n ń rìnà kéwù náà tọ́ ẹ pé kéwù nìkan náà kọ́lé, àwọn náà kọ́lé. Wọ́n lọ Mẹ́kà, àwọn tó ń rìnà kéwù náà lọ Mẹ́kà. Kí ni táwọn ṣàfitì tí ọ̀dà sọ́dọ̀ Kúránì ni wala tasiru wasiratu wizra ukhra wa ma kunna mu'azzibina hatta nab'asa rasula. Kí ló kan ṣé Ádámù àkálùkọ́ ọmọ afẹsẹ̀ bá rí pé márkàsì ń ga, márkàsì ń pọ̀, márkàsì ṣe kí ni àwọn bàbá sọ fún wa pé díẹ̀ díẹ̀ mi àwọ̀ kí wá sí kẹ́ wá rìnà bàjẹ́ kẹ́ máa fi ṣé Ádámù fẹ́ fi ṣe fáàrí ń bẹ́ o. Nínú wàsíyà Sheikh Adam, ṣé Adam náà ọmọ kéwù mi tó bá lóun fẹ́ràn mi dójú àmì kọ́ lọ lè dálé kéwù lẹ̀. Kí ni bàbá sọ? Wọ́n ní ká ṣe national line ìmọ̀ náà ni. Báwa náà ń bẹ lọ́run tá ń bẹ lọ́run kọ́ Ọlọ́run kọ́ da kíní ilẹ̀ fún wa. À sà ń bẹ lójú ọ̀nà, à sì ń bẹ lọ́run bẹ́ẹ̀ pé àánú Ọlọ́run padà dé. Ibì kan láti kọ́ yẹn tá a tún ṣe wàhálà. Àárín ojú ọ̀nà ṣé Adam nu. Bọ́lá bá wa dá aláàrẹ táwa náà rí ilé kọ́, táwa náà rí mọ́tò lò, táwa náà ṣe kíní. Ọtọ́ fàárí fún wa. Kí wá sí pé láàárọ̀ ọjọ́ ọmọ 18 years, ọmọ 19 years kọ́ ọmọ gbé iPhone 14, ọmọ gbé iPhone 15. Bọ́ bá gbé tọ́ bá rọ̀ mọ́kàdà rẹ̀ kò sí tó burú mẹ́. Èwo ni wàá ní ìrìn àjò líle? Èwo ni ẹgbẹ́ kẹgbẹ́? Èwo ni ẹgbẹ́ òkùnkùn? Èwo ni kúwà sí kúwà tó lágbàá? Ẹ dákun tó rọ lọ́hùn. Nítòótọ́ fil hakíkọ́ bó ti kéèyàn ọmọ kéwú tó Wọ́n ní kéwú máa ń yọ̀yàn kó nù bàjẹ́ ni. Àmọ́ níbi ẹkọ́nọ́mì wa yìí lọ, kálukú ti gbé ọ̀rọ̀ kéwú sẹ́gbẹ̀ẹ́ kan, kálukú ti gbé ọ̀rọ̀ ìjọmọdún sẹ́gbẹ̀ẹ́ kan. Kọ́dà àwọn tó mọ kéwú wọ́n ti pàtì pé ìbàjẹ́ o, Kùránì yìí gan bẹ́nu tí ń disturb wa, Islam yìí gan bẹ́nu tí ń disturb wa, tí ọjà free àti rìnrìn àjò ayé. Kẹ́gbọ́n bíi tí ẹkọ́nọ́mì wa bàjẹ́ dé. Àmọ́ ẹ dákun, ẹ dákun, Kùránì lọ sọ pé wọ́tẹ́kù fìtínà, ẹ̀yin tá ń rìnrìn àjò tó lè yìí, ẹ bẹ̀rù àgbákò yìí. Látúnṣe ibà nà lẹ́sìn náà zọ́la mú mi nǹkan ha sọ bá àgbákò rẹ bá dé, kò ní bẹ́yìn nìkan, torí pé iná láì máa fi bímọ. Nígbà tó ọmọ mọ́ríkàsì ń bá wọn ńlá làkúlà tí ń pe ìpèkúpè, àbí tí ń bá mu ọtí tí sì ń di àtọ̀ tí fi ń bímọ, tágbákò ń bá dé sí ọ̀parí rẹ̀ lẹ́nu ìkọjá bá àwọn ọmọ náà. Ẹ dákun, ẹja tó ni wa, ẹja sẹ̀sán àwọn tó bí wa, wọ́n bí wa dé, ẹja náà bí àwọn ọmọ tó dá kalẹ̀. Ẹ dákun tó rà ná Muhammad, ẹ dákun tó rà nàbíà Muhammad, gbogbo àwa tá a dó ti mùdírù lérí, torí ìtọ́jú mi ọmọ kọ̀ dára àwọn èmi ọ̀rẹ́ nìkan nífa illa qalilan, àfàwọn díẹ̀ dẹ̀ díẹ̀ àbáwọn tí ọba lónìí bá ọmọ márkàsì sọ̀rọ̀ tí márkàsì sì lìsì tọ́rọ̀ náà ti rìnrìn bàjẹ́. Máa sọ̀rọ̀ owó, máa sọ̀rọ̀ owó, kò sí wàásí mi, ọ̀rọ̀ kí ló fẹ́ jẹ́, ọ̀rọ̀ máa sùn, ọ̀rọ̀ kádàrá, ọ̀rọ̀ kíní ni. Wọn wá ní sọ pé à lè máa fi ọ̀nà mímọ̀ ga, wọn ò ní sọ pé à ń fi ọ̀nà ìwé ga, àwọn ò ní sọ pé à ń fọ̀nà dáadáa àti business àfi ga. Wọ́n sàmọ́ sọ pé ọmọ ìrìn àjò ẹlòmíì, ọmọ wa play fídíò ẹlòmíì, yóò máa wá kó àwọn ẹyẹ lé, yóò máa kó àwọn ẹyẹ tó lágbá, yóò máa sọ pé àwọn sheik báyìí náà ló ní àtàjí, yóò máa wá fi fídíò àfáàní, yóò máa wá ṣe tiẹ̀, yóò máa wá fi ṣe sound ní TikTok. Ṣébi táfà ń lò sínú, táfà ń bá wá lò síbẹ̀, ṣé ẹsẹ̀ wọn padà sọ́dọ̀ àfáà náà? Báyìí bá sọnù, wọ́n wù àwọn tó sọ wọn nù. Lẹ́jẹ̀ máa sọ pé ká má parọ́ tẹ́lá nínú ẹ̀ tó mọ pàtàkì mímọ́, ọmọ mọ́ríkàsì bẹ́ẹ̀, nínú àtọ́ wa kéré mímọ́ náà tó yẹ̀yẹ́ mímọ́ lẹ́yìn iṣẹ́ Adam, ọmọ mọ́ríkàsì bẹ́ẹ̀. Bí ìlú bá wá dé àrùsọ, àwọn àní sọ àní mójútó kọ gbogbo àwọn tó wá ga lónìí òní sẹ́nu wọn wàá dùn kó wọn wá play àwọn fídíò àwọn àná. Àwọn náà fẹ́ jáde láti fẹ́ máa dìbọn kẹ̀tù because àwọn náà máa pọ̀ ọ̀rọ̀ rẹ̀ kọ́. Ọ̀dọ́là mi fi àkúwárí wà wá sí mọ̀ndọ́là, àwọn mi ti sọnù lọ. Ẹ tó lè bá a sọ̀rọ̀ náà ni ẹ ń tọ́lọ̀ ń gbé fún, tọ́jú olórí àgbà, tọ́jú ọ̀gá àgbà. Àwa Yorùbá máa sọ pé ẹni tó bá wa daṣọ sí ní ọrùn ẹ̀ láwo, ṣé kò wá da fáwọn mùdírù? Sọ́nà wa darí ọkàn àwọn olówó ọlọ́lá síbẹ̀. Ẹ dákun tó rọ láìjà parẹ̀ mọ́ o. Àṣẹ́kùbọ̀ ẹni rẹ ní mùdírù mọ́ ti wà. Sísẹ́kù wọn tọ́lọ̀ ń dá wọn padà sí àlùbáríkà àánú Ọlọ́run tí wọ́n rí gbà àti àwọn dáadáa Sheikh Adam àti dáadáa àwọn gangan fúnra wọn, àti pé ó kùnú kára tó ń ṣe nu ayé, àmọ́ lóore púpọ̀ wàláhì làásì. Àmọ́ ẹja lísìn o, ẹja lísìn o, ẹja lísìn o, ẹja lísìn, ẹ̀dá tó rà ní Muhammad, ẹja lísìn o. Ẹ má jà bàrọ̀ wa jẹ́ torí ọ̀la o, ọ̀la gùn o. Mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ ọ̀hún ipe àní ẹ̀ dìímú. Kí ni ń fàtọ́ ẹ pé àwa àkọ́kọ́ lo oṣù bíi mẹ́sàn-án kan, àkọ́kọ́ lo àwọn fàtàràtò àwọn oṣù àwọn ọjọ́ kan lọ bá mú ọmọ wà lọ́wọ́ ya rẹ̀ náà ni. Tó bá yá yọ máa rí na, tó bá yá yọ padà máa rákò, tó bá yá yọ padà máa rìn. Kí ló mú ọmọ tó ọmọ ọdún kan tó ṣẹ̀ fẹ́ máa rìn tí àgùntàn àbí ẹran wúrẹ́ sì rìn lọ́jọ́ kan náà? Àfáwọn kan bẹ Ìmáàmù Adérẹ̀mí, wọ́n ní you can't say everything at once, a word is enough, please be calm. Okay, jazakumullahu khair. Làákàyè ò ní bàjẹ́, ẹ ṣeun, ẹ ṣeun, Ọlọ́run ò ní bà làákàyè jẹ́, yóò sì máa dáa fún gbogbo wa náà. Ẹ dákun tó rọ Ọlọ́run o, ẹ dákun tó rọ Ọlọ́run, ayé wo ní bàjẹ́, já farabalẹ̀ o. Ẹ dákun tó rọ Ọlọ́run, torí ọ̀la wa ara ni, kì í ṣe torí ẹnìkan o. Ṣé Ádámù ti ṣe tiwọn, bàbá Mùdírù Mọ́kàsí ti ṣe tiwọn, Ọlọ́run jí wọn tún pẹ́, àwa náà ń ṣe tiwa náà nù. Ẹ dákun torí ọ̀la ni o. Gbogbo kọ̀ǹkọ̀kọ̀ǹkọ̀ ma min katibin illa sayabla wa yubqi Allahu ma katabat yadahu.